Mo máa júwe iṣẹ́ kan fún yín lálẹ́ yìí. But ìwọ tó bá fẹ́ ṣe iṣẹ́ yìí, rò ó dáadáa kó tó ṣe o. Ọ̀sẹ̀ kan péré ni máa fún ẹ, one week. After one week, olùgbàdì ayé finally. Ó yẹ kí n gbowó kí tó fún yín níṣẹ́ yìí, but máa fún yín lọ́fẹ̀ẹ́. After one week tó bá wá fún mi lówó, olùgbàdì ayé finally. Gbogbo ẹ̀yin tí ọkùnrin máa bá ń sùn lójú oorun yẹn, gbogbo ẹ̀yin tí wọ́n máa ń rì mọ́lẹ̀ lójú àlá yẹn, gbogbo ẹ̀yin tí eégún máa ń lé lójú oorun yẹn, gbogbo ẹ̀yin tí wọ́n máa ń gbóúnjẹ wá fún lójú oorun yẹn tó dẹ̀ ń affect ẹ̀ yẹn, iṣẹ́ mo fẹ́ fún ẹ yìí. But after tí bá ti fún ẹ níṣẹ́ yìí, after one week tí o bá ti rí àyípadà within one week ni mo fún ẹ, one week péré ni. O máa wọ DM wá fún mi ní ₦100,000. Owó mi bẹ̀rẹ̀ láti 100,000 lọ sókè. Wo lè fún mi ní 10 million, wo lè fún mi ní hundred. O tó bá fún mi ní 50,000, máa bu ìpè lù ẹ́. Bó fún mi ní 95,000, máa bu ìpè lù ẹ́. Bó fún mi ní 99,000, wàá gbè pè. 100,000 ni. Ìwọ tó bá ti mọ̀ wípé ò ní lè sanwó yìí, jọ́ má ṣiṣẹ́ yìí o. Jẹ́ kí eégún máa lé ẹ pa o, àbí kó lọ kówó fún wòlíì àbí babaláwo. Kẹjọ lọ máa yanjú ẹ̀ láàárín ara yín. Ó kàn wù mí kí dáàsì yín ni. Èdìdì tó wà ń bẹ̀rẹ̀ o. Lẹ́yìn tó bá ti lo iṣẹ́ yẹn tán, ẹ̀yin aláàánú mi, má gbàgbé nǹkan tí mo sọ fún yín lẹ́ẹ̀kan, wọ́n bọ̀ o. Lẹ́yìn tó bá ti lo iṣẹ́ yẹn tán, after one week, tí wọ́n bá ti wá rìn ẹ́ mọ́lẹ̀ mọ́, tí wọ́n bá ti wá dó ẹ mọ́ lójú oorun, tí wọ́n bá ti wá gún ẹ mọ́lẹ̀ mọ́, tí wọ́n ti gbóúnjẹ wá fún ẹ mọ́, o máa fún mi ní 100,000, màá wá fún ẹ ní àṣepa ẹ̀. But mo wá fún ẹ ọ̀sẹ̀ kan lọ, o ò rí kankan mọ́, o wá sọ pé o ti jẹ lọ. Tó bá máa padà wá dọ́bù ni, ogun ayé àwa dọ́bù pátápátá. Tó bá yẹ pé ọkùnrin kan ló ń dó ẹ tẹ́lẹ̀, àwọn mẹ́fà ló máa wá dó ẹ lójú àlá, àdópa ni. Tó bá máa jí báyìí, wàá rí bọ̀lọ̀bọ̀lọ̀. Iṣẹ́ náà lélẹ́yìí. Iṣẹ́ tí fẹ́ júwe fún ẹ yìí, látijọ́ tó ti délé ayé ẹnìkan ò sọ fún ẹ rí. Àwọn tí ó bá ti wá sáyé ní 200 years ago ló mọ iṣẹ́ tí wọ́n ń sọ yìí. Ẹ̀yin tẹ́ wà láyé iṣẹ́ ẹ ò mọ̀. Iṣẹ́ tó ń ṣe rèé o. Ìwọ tọkùnrin ń dó lójú àlá, ìwọ tégún lé lójú oorun, ìwọ tí wọ́n ń rì mọ́lẹ̀ lójú oorun, ìwọ tó ń gbé oúnjẹ wá fún lójú àlá, iṣẹ́ tó ń ṣe nìyẹn o. Anything spiritual ojú oorun, iṣẹ́ tó wà fún nìyẹn. Tó bá gbọ́ iṣẹ́ yìí, tó bá ṣe, tó bá wá fún mi lówó mi, olùgbàdì ayé wo kó bá ra ẹ o. Tó bá tó mọ̀ pé ò ní sanwó mi, má ṣe o. Tó bá mọ̀ pé ò ní wá san 100,000 upward, má ṣe o. O máa san wọn bí ẹ kú wá san o, torí wọ́n máa lé ẹ pa o. Mi ò kì í ṣiṣẹ́ ọ̀fẹ́ o. Gbogbo nǹkan tó wà nínú mi mo fi ń powó ni o. Tẹ́nibọ́dì bá tó pè mí this time má bè pẹ̀lú. Mo tẹ̀rù pa láti ló wọlé ni. Ẹ̀yin aláàánú mi, má gbàgbé. Tọ́lọ́run bá bùkún fún ẹ, kó bùkún fún èmi. Mi ò fowó kékeré. Ẹ̀ ń gbọ́ mi? Mi ò fẹ́ owó kékeré o. So yẹn ti lọ bẹ́ẹ̀ yẹn. Bó ṣe máa ṣiṣẹ́ yẹn rèé. Wọ́n máa lọ wá ìgbálẹ̀ tuntun. Iṣẹ́ yẹn simple gan o. Iṣẹ́ yẹn ló simple jù ní gbogbo àgbáyé. Bọ̀ bó ṣe simple tó yẹn, tó bá kọjá ọ̀rọ̀ tí mo bá ẹ sọ yìí, wọ́n kó bá ìgbésí ayé ẹ. Tó bá lọ sí ìwọ babaláwo, tó bá lọ sí fènìyàn, àfáà tó bá lọ sí fènìyàn, tó bá kọ́kọ́ fún mi ní 100,000 yẹn, olùgbàdì ayé. Ẹni àtiwọ́ àtẹ tó ṣe fún olùgbàdì ayé. O gbọ́dọ̀ kọ́kọ́ after 7 days tẹ́ni ẹ ti rí àyípadà yẹn, o gbọ́dọ̀ wá fún mi lówó. Ó dẹ̀ owó mi bẹ̀rẹ̀ láti 100K lọ sókè. This is my WhatsApp number.
08134276756. O máa lọ wá ìgbálẹ̀ tuntun tó bá ti rà, wàá wá fi ìgbálẹ̀ yẹn, wàá wá fi kó gbogbo jàká ẹ̀rọ ilé ẹ̀, àwọn jàká ẹ̀rọ tó máa wà nílé yẹn, wàá fi ìgbálẹ̀ yẹn kó, wàá fi ìgbálẹ̀ yẹn kó, wàá fi ìgbálẹ̀ yẹn kó. Wàá wá lọ wá abọ́ ike white, ó ní rọ́bà kan white báyìí tó ní kọ̀, ó máa pọnmi kúnnú ẹ̀. Ó lè ẹni omi àtọ̀ ló lè jẹ́, kò síbi tó ti lè ṣiṣẹ́ yìí. Ìbá àwọn kó wà lábẹ́ ilẹ̀ wo lè ṣe, ìbá àwọn kó wà ní London, ìbá àwọn kó wà l'Amẹ́ríkà. Tó bá tó wá fi ìgbálẹ̀ yẹn, tó bá tó wá fi kó gbogbo jàká ẹ̀rọ ilé ẹ̀ pátá, wàá wá tẹ orí ìgbálẹ̀ yẹn sínú omi yẹn pẹ̀lú jàká ẹ̀rọ tó fi kó yẹn. Wàá tẹ́ bọ́ ẹ̀kíní, wàá tẹ́ bọ́ ẹ̀kejì, wàá tẹ́ bọ́ ẹ̀kẹta. Tó bá máa di ẹ̀kẹta, wàá gbọ̀n, wàá gbọ̀n, wàá gbọ̀n, wàá gbọ̀n. Yọ ìgbálẹ̀ yẹn kó lọ sọ́nù títán, omi yẹn kó lọ fi wẹ̀, but má nura, jẹ́ kó gbẹ mọ́ ẹ lára. Kábíyèsí Elédùmarè. Nǹkan tí ò kún obìnrin nínú, nǹkan tó kún obìnrin lójú ló máa ń kún nínú. Iṣẹ́ tí mo júwe fún ẹ yìí, ẹ́ lẹ́yìn tí o bá ti lò tán, tí kíni ẹ̀ bá ti wá lọ, tó bá ti wá sanwó, wàá wá sọ fún mi, wàá wá béèrè lọ́wọ́ mi pé kí ni key tó wà níbẹ̀. Màá wá fún ẹ ní kọ́kọ́rọ́ ẹ̀, màá wá sọ ìdìdí ẹ̀ fún ẹ. Èmi ò kí ń ṣe ọ̀fẹ́ fẹ́yàn o. Nǹkan tó wà nínú mi yìí, nǹkan tó wà nínú mi yìí, kò sí iṣẹ́ tí fẹ́ ṣe láì tí mi ní jẹ lọ. Tó bá yẹ pé iṣẹ́ wòlíì mo fẹ́ ṣe, mo ń jẹun lọ. Bó jẹ́ ti babaláwo, mo ń jẹun lọ. But mo fẹ́ kí àwọn wòlíì máa ṣiṣẹ́, kó máa jẹ oúnjẹ wọn lọ. Mélòó la fẹ́ ṣe? Àgbowó láìfà, àgbà ti YouTube, àgbà ti Instagram, àgbà ti mélòó la fẹ́ ṣe? Ta ló sọ pé kí n repeat yẹn? Má yẹ kí n ṣépè, mi ò ráyè o. Tí bá wà lójú iná, mi ò rẹ́ anybody o. Ẹ̀ ń gbọ́ mi? Mo ti sọ ẹ̀ẹ̀kan ni mo sọ. Ìwọ tó bá mọ̀ pé o ò gbọ́ bí mo ṣe sọ, dúró dọ̀la kó lọ wò ní YouTube. Ẹ̀yin secretary tẹ́ wà ní palace àti ẹ̀yin èèyàn jàkàjàkà tẹ́ wà ní palace, tẹ́ bá ti lọ wò ní YouTube, ẹ jọ̀ọ́ ẹ bá mi cut ibi tí mo ti bẹ̀rẹ̀ yẹn, ibi tí mo ti.